Èmi gan la pè sí.
His Excellency Dr. John Kayode Fayemi, we appreciate you, sir. Thank you for making it here. We really, really appreciate you.
Dr. Habib Olamitoye and Professor Temitope Alonge Akinyo. Ẹ jọ̀ọ́, lẹ́yìn tí bàbá wọn Oyèrò sọ̀rọ̀ tán nínú gbọ̀ngàn yìí tá a wà, ẹ bá ń ṣe kábíyèsí kínú ọba ọdún o.
Kábíyèsí o. Adéwọ̀lú ti dọ́ba ẹ̀ǹdì tẹ̀kiri. Ládọ́jà yìí ti dọ́ba ẹ̀ǹdì tẹ̀kiri. Ọkùnrin di tẹ̀ títí, wọ́n rí gèlè wé sórí. Obìnrin tí tẹ̀ títí ó, wọ́n rí fìlà dé o.
Ìkéde yìí wá wípé ẹnikẹ́ni kó má fly drone tí Excellency bá dé o.
Adéwọ̀lú ti di bàbá. Wọ́n di tẹ̀kiri.
Ẹ fi sẹ́gbẹ́ kan ni o.
Alhaji, láti ìsìn lọ, please do not fly drone.
Ojú sáwọ́sáwọ́ yóò já. Ojú yàlẹ yàlẹ yóò já.
Thank you.
Adéwọ̀lú, ojú sáwọ́sáwọ́ yóò já. Ojú yàlẹ yàlẹ yóò já. Abọ́lágadé bójú rọ̀ ìgbàdo gbóná.
Mo kí bàbá wa Aṣíwájú Kọ́lá Dáìsí, wọ́n ti wà láwùjọ wa o, a kí lọ́pọ̀lọpọ̀.
Ojú takọtabo ní ọjà. Adéwọ̀lú ọmọ ọlọ́lá fọláhàn mi, ìkẹ́ Ọlọ́run ń bẹ lára ẹ, ẹ̀rù ẹ̀rù ò ṣe é mú o.
Táyé Currency, stage ti mì nípa ibi apá bíi a sì ní kọ ìtàn abú ńlẹ̀ Ìbàdàn. Ẹ̀yin tí ẹ wà ń bí ti pọ̀ jù, ẹ ó ti pọ̀ jù.
Ẹjọ àwọn.
Stage yẹn ó ti ń rọ́ kẹ́kẹ́kẹ́. Bẹ́ẹ̀ ni mo sọ fún yín sà. Ẹni tí ó bá ní kankan ṣe stage kó sọ̀kalẹ̀. Ẹni tí ó bá ní kankan ṣe lórí stage kó sọ̀kalẹ̀. Ẹ sọ̀kalẹ̀, gbogbo yín kọ́ lẹ gbé kámẹ́rà dání o. Tó o bá ní kankan ṣe, ṣé kí n sọ pé kí àwọn agbófinró máa ò ní kankan ṣe pé nǹkan lọ kí wọ́n máa fọ́ fi ọrùn gbé ọ sọ̀kalẹ̀? Stage yẹn mì. Tó o bá ti ní pass lọ́wọ́, sọ̀kalẹ̀. Táyé.
Onígbò eré tàṣàǹsá o lejò fúnra rẹ̀ ń sá, ikú wa ń dẹ́dẹ̀dẹ̀, bẹ́ẹ̀ ni dẹ̀dẹ̀ ń dẹ́kú. Ilá ìyá aláwòrán bí o kò ṣe àdákùn ohun mọ́ padà lẹ́yìn ọba. Àwọn làwa rí ha o, àwọn làwa rí ha o, Adéwọ̀lú o, ológìní ti rọ́ọ̀mù ẹkùn. Àwọn làwa rí ha o, ológìní rọ́ọ̀mù ẹkùn o. Adéwọ̀lú ológìní rọ́ọ̀mù ẹkùn. Ológìní rọ́ọ̀mù ẹkùn o. Adéwọ̀lú Ràṣídì mi o, kábíyèsí òjọba tuntun Ìbàdàn. Ìlú pé olówó ìlú pé ọlọ́rọ̀ ìlú pé kò sẹ́ni gbogbo wúsù wíṣù ní Nàìjíríà o máa ń bẹ níbi ìtorí Ràṣídì. Adéwọ̀lú bá ń pè ní ajá, ajá máa ń gbó. Bàbá pẹ̀lú àgbò kíkan ló kàn ọba. Látijọ́ àti ń jọba nìbàdàn, àwọn ìjọba rú èyí èyí kà màmá. Ládọjà Adéwọ̀lú Ràṣídì ni ó wèrè lóko, èrò lọ́yọ̀ọ́, èrò nígbó, èrò látilẹ̀ Haúsá, látilẹ̀ Ìgbò, torí Ládọjà mi Àkànmú, Ọládọjà mi Àkànmú ìjọba Ìbàdàn. Wéèrè wèrè lẹ́yìn ẹ̀ ìjọba yìí lọ́dọ̀ ìjà wéèrè wèrè lẹ́yìn ẹ̀ ó ìjọba ìwà ẹ̀ àsọdá akọ́lọ́ ní lẹ́yìn, àsọdá akọ́lọ́ ní lẹ́yìn nítorí ọjọ́ wọn kọ́ ẹ̀. Adéwọ̀lú wéèrè wèrè lẹ́yìn Méje títí ló ní nǹkan tó bá ṣe ìfà ló ní kan fà ẹ́ mọ́ra. Ó ṣe mọ̀ fàgàdé fàgàdé ó ṣe wọ̀ mọ́ ó ń náwó Ládọjà Ọlọ́run dákun mọ́ padà lẹ́yìn ẹ̀ ó mọ́ padà Ọlọ́run dákun mọ́ padà.
Hello.
Kúkú mọ́nù ọ̀pọ̀.
Bí Táyé ṣe ń bá orin lọ, Mo tajú kan o.
Kúkú mọ́nù. Ọmọ Gbàdámọ́sí.
Mo rí ẹnjìnìà Dọ̀tun Sànúsí o, Ìlàjì Farms. Ojú ọ̀kárí, ṣùgbọ́n ìwọ̀nba tí mo bá ń rí màá pariwo. Wọ́n ń bẹ láwùjọ wa o. Aláṣẹ àti olùdarí Ìlàjì Farms.
Sànúsí o.
Ọ̀kan lọ́mọ, ọ̀kan lọ́mọ.
Sànúsí o.
Ọ̀kan lọ́mọ.
Ọdọ́gbọ̀tún ọmọ Sànúsí o. Bọ́bá jẹ́ kí Sànúsí pẹ́. Sànúsí o. Dọ̀tún Sànúsí. Ọdọ́wọ́dún mi Sànúsí o. Bọ́bá jẹ́ Sànúsí yóò pẹ́. Dọ̀tún Sànúsí, Sànúsí, Sànúsí.
Orí olóyè Adébóyè Adégòkè Solution. Ààrẹ ẹgbẹ́ ọmọ Balógun.
Ọdọ́gbọ̀tún mi Sànúsí. Ọdọ́gbọ̀tún mi Sànúsí o. Ọlọ́run jẹ́ kí Sànúsí ó pẹ́. Sànúsí. Ọdọ́gbọ̀tún mi Sànúsí Ọlọ́run jẹ́ kí Sànúsí. Ọmọ Adégòkè, Adégòkè, solution, solution, nílé Àbọ̀sẹ̀, ọmọ Àbọ̀sẹ̀, Adégòkè, ọmọ Àbọ̀sẹ̀, Mọ́gàjì, Adégòkè solution, Mọ́gàjì, solution, solution, Mọ́gàjì, Mọ́gàjì ọmọ Àbọ̀sẹ̀, solution, dọ́là dọ́là lówó mi, dọ́là dọ́là lówó mi, lọ́wọ́ Adégòkè, Mọ́gàjì Àbọ̀sẹ̀, solution, solution. Fọlárin ní Ìbàdàn, Fọlárin ní Ìbàdàn. Jẹ́sí ọmọ Fọlárin ní Ìbàdàn. Kọ́láwọlé tẹ̀sí ọmọ Fọlárin ní Ìbàdàn. Fọlárin ní Ìbàdàn. Kọ́láwọlé Fọlárin ní Ìbàdàn. Tẹ̀sí Fọlárin ní Ìbàdàn. Ládọjà ní jẹ́ Fọlárin ní Ìbàdàn. Àlísà Àràfà mi, Àlísà Àràfà mi, Sínétọ̀ Àlísà Àràfà mi, ọmọ Ládọjà, ojú Ládọjà Àlísà Àràfà mi, Sínétọ̀ ẹkú náwó, ẹ̀yin láàkí láàkí, Dára mi, Dára mi, Dára mi, Dára mi. Bókì Yunus ọmọ Akíntúndé mi sì nìkan mi. Sínétọ̀ Yunus Akíntúndé mi ǹlẹ́ o sínétọ̀ Akíntúndé mi Yunus.
Alhaji Bashiru Opulence. Alhaji Bashir Opulence. Gbajúgbajà. Engineer please. Engineer please.
Akíntúndé Yunus ǹlẹ́ o sínétọ̀.
Alhaji Bashiru Akande Opulence. Ẹ kú jókòó. Kọ́nẹ́lì.
Akíntúndé Yunus ilẹ̀ o sínétọ̀. Àtàlífà àràfà gbogbo wọn kí gbogbo lé. Akíntúndé mi Yunus.
Engineer gbé microphone yìí.
Ìbàdàn ni wọ́n bí wá sí.
Ṣàánú mi o. Bá yín lè kanna, bá mi yín lè kanna o. Lẹ́ẹ̀kan nígbà tí kábíyèsí ò tí ì dé, bẹ́ẹ̀ ni sà, àwọn cultural troupe, wọ́n fẹ́ kí kábíyèsí rí ẹwà yẹn kí gómìnà ó tó dé, kí kábíyèsí lè mọ̀ wípé wọ́n pèsè nǹkan lẹ̀ fún yín kẹ́ tó dé sà. Gbogbo Ìbàdàn, ẹ ṣe kábíyèsí o. Yọmí. Bí a ṣe ń sọ̀rọ̀ lọ́wọ́, ẹ jẹ́ kí àwọn cultural troupe ẹ jáde padà. Ẹ wá tún itú pa láàrin ìṣẹ́jú 10. Ẹ wá tún itú yẹn pa láàrin ìṣẹ́jú 10. Ọ̀yọ́ State Cultural Troupe, pápápá. Ìyákò ìpédà, àbó ti lọ, àbó ti bọ́lá lẹ̀. Ẹ padà wá, ẹ wá ṣe tí ẹ wá gbèsè Ọlátúbọ̀sún yọ. Ẹ máa bọ̀.
Ẹnjìnìá wọlé ọmọ àríṣe kọ́lá. Mọ́gàjì. Àwàṣẹ́gídí ní London, mọ́gàjì àríṣe kọ́lá. Tọ́jú Kọ́lá wọlé ọ̀rẹ́ mi, ọmọ àríṣe kọ́lá. Ìyẹn ń bẹ nílùú London.
Alhaji Tajudeen Aremu, former chief of staff, former head of service, Oyo State. Ẹ̀gbọ́n mi nìyẹn o, mo ti rí lọ́ọ̀kan yẹn rí tẹ́lẹ̀, mo ti rí bẹ́yẹn o. Ẹ rọra sà.
Fìmíláyà balẹ̀ Olúwa. Ọ̀rọ̀ mi ò dákun má jẹ́ ń ṣiṣẹ́. Àkìlọ̀ fún bàbá yẹn ó bẹ̀rẹ̀ wúwúrú sí wa. Ẹnikẹ́ni tó bá rí ó bá mi sọ fún wípé abẹ́rẹ́ á lọ ọ̀nà òkú tó dí. Ojúkúlé ojúkúlé kòròkò tó fọ́ lẹ́yìn lẹ́yìn òkè padà wọ́n sí kòròkò tó fọ́. Kẹ́mi wá ní ẹbẹ̀ yìí lẹ́yìn mi kòròkò tó fọ́. Àwọn oníṣẹ́ mi gbẹ̀yìn lẹ́yìn mi o. Kẹ́mi má ìyá mi kòròkò tó fọ́.
Hello, hello. Pátá ẹnjìnìà, yín mi lè kanna, yín mi lè kanna, yín mi lè kanna. Ẹnjìnìà ó sórí rẹ̀, bá mi yín, bá mi yín, ẹnjìnìà, bá mi yín. Ẹ bá mi gbé kíní ẹ sókè mbẹ. Hello, hello. Hello. Hello, hello. Hello. Hello.
Tọ́jú Rámọ́tà ìyá gbogbo wa. Rámọ́tà ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá wa. Ìyá gbogbo wọn. Níbi táwa yìí, ìyá wa. Ìyá wa. Ìyá wa Rámọ́tà láyé mọ̀ ọ́rẹ́.
Tàlà ìmọ̀. Ambassador Akírẹ̀mí o. Akírẹ̀mí mi ambassador. Ẹ bá ń tọ́jú ìyá mi Ọláyínká. Ọláyínká mú sí àtù. Mú sí àtù mi àdùnní o. Ẹ mọ́ pàdùn ní, ẹ má dàdùn ní, ẹ má ṣe sọ̀rọ̀ àdùnní láàyè dá. Ẹni rẹ̀ làdùnní lọ́dọ̀ mi o. Ẹni rẹ̀ làdùnní lọ́dọ̀ mi. Mo ti ẹ má padùn ní, ẹ má dàdùn ní o. Ẹ má ṣe sọ̀rọ̀ àdùnní láàyè dá. Ambassador Akírẹ̀mí, Akírẹ̀mí ambassador, Àwòkúnlé Yusufu yóò ẹ̀mọ́ ẹ̀. Gbogbo yín kú oríire tè ní ó ta ẹ̀. Ìbàdàn o, ọmọ ọlọ́lá ni wá o. Ìbàdàn o, ọmọ ọlọ́lá ni wá, ọmọ ọkùnrin tó dáa, a ó sì máa pè Ìbàdàn. Ìlú olóde, ìlú ògùn, ìlú olóde, ìlú olóde, ìlú olóde. Wọ́n lè kọyọ, wọ́n lè kí Ìbàdàn, wọ́n lè kí gbòkí mákìlú Èkó. Adémọ́lá mi ọmọ Elégùṣì o. Bọ́ìsì ká lọ gbọ́ fìlà tiẹ̀, oko fàájì ká lọ gbọ́ fìlà tiẹ̀. Elégùṣì lọ yàgàrà wú o. Ọ̀rẹ́ lọ sàgàrà wú tàbó mọ̀. Bó bá dojú náà, bèrè agboolé ọ̀yà, wà á rí fìlà ẹ̀. Kí a mọ̀ sáko wá bá wà lọ, ó yá tètè o. Ọ̀rẹ́ kò yá tètè bá wa fújì lọ. Elégùṣì ládìjọ́ mi àbá mi yìí lọ. Akọbí òyìnbó wọlé wọlé o, èkó wíwù kan, wọ́n fẹ́ sọ wọ́n gba Marina. Dèmọ́lá wọn wọlé wọlé o, èkó wíwù kan, wọ́n fẹ́ sọ wọ́n gba Marina. Wọ́n láwọn máa kó àlẹ́ o. Ṣebí kú dùmọ́ ni wọ́n. Kùrùmọ́ ni wọ́n èkó. Dèmọ́lá wọ́n fẹ́ gbalẹ̀ wọ́n tọ̀ra wọn. Èkó wọ́n fẹ́ balẹ̀ wọ́n. Lèmi o, àwọn fọ́ọ̀rọ̀ kó bá bàbá wọn. Elégùṣì lèmi o, àwọn fọ́ọ̀rọ̀ kó bá bàbá wọn. Tani bábùkẹ́ tó lóhùn fóbìnrin, agbẹ́kòtò sínú yàrá ẹ̀, ẹni bára àárọ̀ pa o. Dèmọ́lá ẹni fòdì ẹjọ́ ló máa pa. Ọ̀rọ̀ rẹ̀ o, Dèmọ́lá bọ́mọ bára pọ̀n ó tó bàbá. Ọ̀rọ̀ rẹ̀ o, bọ́mọ bára pọ̀n ó tó bàbá. Elégùṣì àná ládọ́jà. Àná ládọ́.
Hello.
Nílé máa ṣe bá kan bí o, bí a bá ti ṣe bá àkànbí kò ní síjà. Ẹ ṣe bá kan ilé bá àkànbí bàbá mi, ẹ ṣe bá bí a bá ti.
Dr. Azeem Adeduntan.
Kúnlé.
Dr. Azeem Adedun.
Kúnlé.
Dr. Kazeem Adeduntan.
Ọmọ Tolúwa Kẹ́mi.
Mo rí yín bẹ́ẹ̀ dúró re o.
Lámìjú ọmọlá àdọ́jà.
Fún bí ìṣẹ́jú 5, màá pe bí ó ṣe wá látòkè.
LMJ.
Máa pe Obama, wọ́n ní a ti ń gbọ́ orin, a ti gbọ́rọ̀, àwọn cultural display ti wáyé.
Ọmọ làǹdọ̀dà.
Fún 5 minutes. Níbi tí Obama bá wà, ẹ jẹ́ káwọn, ẹ jẹ́ kó bọ́ rẹ́rìn-ín, kínú ọba ó dùn. Wá fi ẹ̀fẹ̀ tó kí wá fi sí i. Ìlú yẹn díẹ̀díẹ̀, ẹ jọ̀ọ́. Ìlú yẹn díẹ̀díẹ̀. Thank you, thank you.
Lámìjù, Lámìjù ọmọ àkàlà, àkàlà mi Lámìjù. Àwọn tèmi èjì rẹ̀ mi kọ́ rẹ̀ sí Lámìjù kò ṣe.
Thank you, Currency. God bless you.
Ká lọ.
Ẹyin níjọ́ àná, bá a bá jẹ, tá a mú, tá a ná, tá a lò, tá a sọ̀rọ̀, tó bá dọwọ́ ọ̀rọ̀lẹ́, á dọ̀wẹ́kẹ̀. Ẹja rẹ́rìn díẹ̀ fún ìṣẹ́jú 5 kétò tó tẹ̀síwájú. Obama jùlẹ̀.
Ẹ jẹ́ bá mi ṣe kábíyèsí o. Gbogbo Ìbàdàn, ẹ bá mi ṣe kábíyèsí o. Gbogbo Olúyọ̀lé, ẹ bá mi ṣe kábíyèsí o. Mo kí bàbá wa Adéwọ̀lú Lájàdá, kábíyèsí o, mo kí yín o. Kábíyèsí ò lè wọ fìlà kí n wọ fìlà, màá ní láti bọ́ fìlà mi sínú igbó. Kábíyèsí ò lè lo aago kí wọ́n lo ilẹ̀kẹ̀, kẹ́mi náà la aago kí n lo ilẹ̀kẹ̀. Bó tẹ̀ jẹ́ pé aago yìí wọ́n $20,000 ni mo rà, màá ní láti jù ú dànù. Kábíyèsí, kábíyèsí wọ bàtà. Kábíyèsí ò lè wọ bàtà kí n wọ bàtà o. Ẹjọ́ ta ló ní ìdí bàtà yìí? Gucci ni, ẹ máa kó lọ. Kábíyèsí ò lè wọ ṣòkòtò kí n wọ ṣòkòtò láyé. Kábíyèsí, ṣé kí n bọ́? Kábíyèsí ní, kábíyèsí ló máa dá mi lọ. Kábíyèsí, yẹ kí n bọ́ sà. Kábíyèsí ní kí n má bọ̀. Gbogbo ọmọ Ìbàdàn tó wà ń bí, ẹ bá mi fún Ọlọ́run ní àtẹ́wọ́ dáadáa. Ìbàdàn ní ìlú tó dáa jù ní gbogbo Áfíríkà, ẹ má bínú o, torí pé Yorùbá Ìbàdàn àti Ọ̀yọ́, Ẹ̀gbọ́n àti Ifẹ̀, Yorùbá tó ń dípọn dáadáa ni. Ẹ̀gbọ́n, tá a bá fẹ́ ka Báìbù ní èdè Ìjẹ̀ṣà, ẹni ò kò ṣeé kà, ṣùgbọ́n tá a bá fẹ́ kà lédè Ìbàdàn, ó ṣeé kà dáadáa. Ẹ̀yin ará Ìjẹ̀ṣà, ẹ má bínú o. Ẹ̀gbọ́n, ẹ̀yin tá a bá fẹ́ ka Báìbù lédè Ìjẹ̀bú, kò ṣeé kà dáadáa. Báwo la ṣe fẹ́ kà á? Ṣùgbọ́n pẹ́pẹ́ Ìbàdàn ni ẹ jẹ́ kábì kan, ó sì ṣe Ìbàdàn nìyẹn. Ẹni ò Jésù sì débi òkú Lásàrù, èdè Ìbàdàn nìyẹn. Jésù ní Lásàrù jáde wá, ẹni tó kú náà sì jáde. Ẹ bá ń fún Ìbàdàn ní àtẹ́wọ́. Káwọ́ jẹ́ pé Ìjẹ̀bú la fẹ́ fi ka Báìbù, wàhálà lè ṣẹlẹ̀. Báwo la ṣe fẹ́ kà á? Ó sì ṣe Jésù débòkù Lásàrù o. Jésù fàárẹ̀ wọ́n ti pa wọ́n lórí burúkú olóṣì ògùn rẹ̀ máa kọ́ ẹnu rò pọ̀ Lásàrù. Kọ́wá lọ jẹ́ èdè Ìjẹ̀ṣà, ẹ̀yin Ìjẹ̀ṣà má bínú o. Èdè Ìjẹ̀ṣà, báwo la ṣe fẹ́ kà á? Nígbìn náà bẹ́ẹ̀ ni, bẹ́ẹ̀ ni Jésù bẹ́ẹ̀ débi òkú Lásàrù ọ̀rẹ́ mi. Yéèsì ó, wọ́n ti pa Lásàrù, ṣọ̀pọ̀nà lápá. Ẹ bá ń gbọ́, ẹ jẹ́ ń gbọ́ bàtà mi bíbá yìí gbóná. Èdè Ìbàdàn, ẹ̀gbọ́n, kò sí bá a ṣe máa rántí Ìbàdàn tá à ní rántí lé Síkírù Àyìndé Barrister. Gbogbo ọmọ Ìbàdàn, ẹ pàtẹ́wọ́ fún Ọlọ́run. Ìbàdàn tí Àyìndé Barrister bá wà láyé, ó nípa tó máa kó. Ẹ̀gbọ́n, gbogbo olórin ló ní bó ṣe ń kọrin. Àyìndé Barrister tó bá wà ní agbo nígbà tí owó ò tí ì dé, ó ní bó ṣe ń kọrin. Nígbà tí owó dé, ó ní bó ṣe ń kọrin. Nígbà tí owó ò tí ì dé, ẹni ò l'Àyìndé Barrister bá ní ah ah onílù ẹ̀yin bá mi sọ fún ọkàn lùlù o. Aláàjì, ẹ pé Síkírù Àyìndé Barrister.
Ẹ lọ́wọ́ yìí, Dr. Sikiru Ayinde Barrister ọmọ Agbájélọlá, àwọn lórin kan báyìí. Mo dẹ̀ nígbàgbọ́ wípé pẹ̀lú ìyọ̀ǹda Ọlọ́run, ẹ gbádùn orin ọ̀hún káàkiri. Dr. Sikiru Ayinde Barrister.
Àwùsù bíi láì mínà ṣe tọ́ni ìròyìn bísímì láàyè ramọ́ni ìròyìn. Ẹ̀gbọ́n, bóyá Barrister ẹnìkan ṣe Barrister, Barrister ni ọmọ tó bá ní bàbá àwọn ọ̀la Ìbàdàn rọ́pọ̀ ọ̀ni tó ní bàbá àwọn lọ́wọ́lọ́wọ́, Bàbá màmá wà fún lẹ́sìn ọ̀rọ̀ yìí ń sùúrù ọmọ ń sùúrù ọ̀ṣọ̀ṣọ̀ ni o. Barrister ní lógo ẹ gbọ́, ẹ mọ̀ pé òun ni Mr Fuji. Nǹkan tẹ máa gbọ́ ní pàtí ibẹ̀ ní agbo Barrister, omele la máa kọ́kọ́ máa gbọ́. Ẹni bàbá wa mi délé bá ò bá mi Àyìndé. Omele a máa dún kọ́ńgókọ́ńgó. Ìyá àlù a máa sọ òun bọ̀ lọ́nà. Alámọ̀ máa ṣe ó táwọn bá Àyìndé. Ẹ lùlù. Kọ́rẹ́nsì sọ fún wọn kán lùlù. Barrister wá sínú ayé yìí o. Barrister lélẹ́yìí o. Alámọ̀mọ̀ ṣe o bá ò bá Àyìndé. Ọmọ ṣe o bá ò bá Àyìndé. Ọmọ ṣe o bá ò bá Àyìndé nílé. Bí orin bá wá gun Barrister, ẹ máa gbọ́ àgbà rákàràkà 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 rákàkọ́ àmbẹ́ lẹ́kùn lẹ́ẹ̀mí ọmọ gbẹ́jẹ́lọ́lá mọ́jú. Thank you very much, kábíyèsí o. Látàárọ̀ àníkẹ́ lùlù. Ẹ̀gbọ́n olórin kan náà wà, ọmọ Barrister ni, K1 The Ultimate. Nígbà tí ò tí ì lówó lọ́wọ́ ní bó ṣe ń kọrin, a máa gbọ́ ẹ̀rẹ́ wá pẹ́ gẹ́gẹ́ pẹ̀lú àtẹ́wọ́, ẹ̀rẹ́ wá pẹ́ gẹ́gẹ́. Nígbà tí owó dé lọ́wọ́ K1 The Ultimate sà, àìsàn pé olórin mẹ́ta náà ni màá ṣe. Ẹ pé K1 The Ultimate. Thank you, thank you. Ẹ yẹ kó pe K1.
1 million lówó MC mi. Ọ sanwó MC fún mi, ó ní máa pe eléré. So o ti sanwó ni? Ẹ ọ sanwó MC now. K1 The Ultimate, Alhaji King Wasiu Ayinde Marshall, ẹ jọ̀ọ́ bá ní fún ọ ní àtẹ́wọ́.
Wàsíù Àyìndé ó máa ní bó ṣe ń torin títí ẹ̀ torí owó ti dé. Nígbà tí owó ò ti dé ló ń kọ eré wa pẹ̀jẹ̀gẹ̀. Nísìnyí ẹ máa wo bó ṣe máa kọrin wò ó gẹ̀gẹ̀gẹ̀ play. Àforí ayọ̀ pé wọlé. Wò ó, ẹ wá gbọ́ wá mi tí mo ra níta lò ó. Ta ló béèrè aago lọ́wọ́ ẹ̀? Àwọn bàtà sọ mí o, ẹ̀wọ̀n bàtà sọ mí. Dẹ́mọ́lá lẹ́gùsì mo kì í. Bàbá wa láàfin Ọ̀yọ́ mo kì í kì í àríbí. Àwọn alágbọ̀n bàbá wọn nìbàdàn. Kábíyèsí mo kì í. Àwọn bẹ̀rẹ̀ sí sọ gbogbo ilé tó kọ́. A nígbà tí mo kọ́ lẹ́mi tó wà níjẹ̀bú. Àwọn oníwèé ìròyìn wọ́n wá bá mi o. Wọ́n ní kí ni mo fi ṣí géètì lẹ́mi, mo ní mi ò mọ̀. Bàbá ńlá ọ̀rọ̀ ò ṣe ní mọ̀. Àwọn ìyàwó mi ló wá. Ó ní remote control mo fi ṣí géètì ilé mi. Àbá Suzy. Ice. Gbogbo ọmọ Ìbàdàn ni màá ṣe, ẹ bá mi pé ọmọ Rápálá Òbésèré.
Má pe Òkòkòríkò, ọmọ Rápálá alásàkàsà, ojúlówó ọmọ Ìbàdàn, ọmọ alẹ́ Jálárúrú, Òbésèré, ẹ̀ṣá alátẹ̀wọ́ tiẹ̀.
Ìlú lẹ́gbọ́n tèmi ẹ gbọ́dọ̀.
Tó bá kéré kò ó máa dá lápá. Má sùn lébi, má sùn lébi, má sùn lébi, má sùn lébi.
Ice. Wàhálà ó ti rẹ̀ mí. Thank you very much. Thank you. I love you.
That is Obama for you. Ibi tó bá wà tó bá ti ń sọ̀rọ̀ kò sí bànújẹ́ ń bẹ̀, à ń láti mú wọnú ètò kí gbogbo ẹ̀ máa dùn dáadáa. Ẹ jẹ́ kí n sọ fún Obama, ó ti débẹ̀ o. Ntọ́ bá mú àwọn ọba aláyé tí wọ́n fi rẹ́rìn-ín, ó ti débẹ̀, ó dẹ̀ ní lọlẹ̀.
Àfẹ́kàlà yóò máa fẹ́ náà àràkáyé lòrùn ràn gbogbo apáta lajẹrẹ fi gbiná gbogbo àlùkò fi wà yá ọ̀run. Ọjọ́ jẹ̀ǹkẹ́ bá ọjà gbogbo èèyàn níjọ o ti débẹ̀ ò ní ṣubú. Ní báyìí, adúpẹ́ o, ọjọ́ tún ti yàtọ̀ díẹ̀. Ọlọ́run tún wá kọ ó ní òun tún fún yín látẹ́gùn tí wọ́n máa tutù láì fẹ́ra, òun ló tún sọ̀kalẹ̀ yẹn. Ìdùnnú pé Ọlọ́run fọwọ́ sí Olúbàdàn tilẹ̀ Ìbàdàn tuntun tòní. Bàbá ẹ pẹ́ láyé o, ẹ lágbára Elédùà. Ní báyìí, kí a tó tẹ̀síwájú, Táyé Currency, orin Ìbàdàn ni ọ̀rọ̀ máa kọ báyìí, orin Ìbàdàn sàn-án for 10 minutes. Lẹ́yìn ẹ̀, nǹkan ńlá kan tó jẹ́ nǹkan ayọ̀ yóò tún sọ̀kalẹ̀. Táyé Currency, bàbá honourable, bàbá honourable, yeah, thank you, yeah. Olóyè Adégbóyèga Adégòkè, solution. Ọmọ ọbabìnrin ilẹ̀ Ìbàdàn, mo kí yóò lábẹ́ àkóso àsíá Alájà Nuratu tí a mọ̀ sí olóúnjẹ tí ọbẹ̀ rẹ̀ ń panu tókì ẹ bẹ́ẹ̀ ni ẹ ọlá mọ́mì. Mo kí yín gan.
Nìbàdàn, nìbàdàn o, gbogbo ọmọdé nìbàdàn nílé Olúyọ̀lé dára dẹ̀ tún wà pa ìlú tó ṣe gbóògùn òkó wa rí.
Ìbàdàn ni ó kọ́, Ìbàdàn.
Pójó dídí kọ́ńtì kan lọ. Olúyọ̀lé mọ̀jà wọ́n dẹ̀ tún wọn àti ṣá. Báyìí.